Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing, na different news na dey land for our table. Una know say as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Tá a fẹ́ nìyẹn. Let your comments be your Yorùbá Nation. A ti súnmọ́ tòsí gbọ́ dáadáa, a ti súnmọ́ etí odò, a fẹ́ kó sí lókù, àwa máa wẹ̀ jà. Mo sọ fún yín gbà, mo ní a ti ti table wọn ṣubú. Ẹ jẹ́ kó lé. Ẹ mọ̀ pé tí bàtà bá ti lé lálejò, ó ti ṣe tá àti ya. Ẹ jẹ́ kí ìlú wọn ó yá. Ẹ jẹ́ ká máa lù gbọ́ngbọ́ngbọ́ngbọ́ngbọ́n. Ètò bá lè jáde lẹ́ẹ̀mẹ́ta, kó máa jáde, kó máa pariwo lé wọn lórí. Ètò bá lè jáde lálẹ́, lọ́sàn-án, lóru, ẹ má jẹ́ àsinmi, ẹ jẹ́ á máa kóbò wọn. Ẹ jẹ́ orí ilẹ̀ bí ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí gbogbo orí social media ó kún fún Yorùbá Nation. Bẹ́ẹ̀ nìkan ti parí tẹ̀kẹ́, lómi máa gbé ẹlòmíì mẹ́ta, ẹlòmíì mẹ́rin. Mami, don't mind pé ò ní 1,000 followers. Ìwọ tó o lè sọ̀rọ̀, start to comment, be write something. Lọ sí page, you free to sí page tó ń wẹ́ tó o kà lè gbé fọ́tò ẹ sí. O lè kọ Yorùbá Nation page, kó bẹ̀rẹ̀ sí kọ síbẹ̀ every day by day, bẹ̀rẹ̀ sí upload Yorùbá Nation, Yorùbá Nation. Table wọn ti fẹ́ wọ́. Ẹgbọ́n tó bá sọjọ́ sọ nípa wèrè ee o, jẹ́ ìmọ̀ pé ó ti pẹ́ tó ti ń tẹ̀ wá jẹ, ó ti pẹ́ bàjẹ́. A tún ṣorí kókó. Àwọn kan tún pariwo Àtíkù làwọn fẹ́ o, Àtíkù ló tún lè ṣe o. Ẹ jẹ́ á tún sọ díẹ̀ mbẹ̀ àbí? Mò ń bọ̀, mò ń bọ̀, mi ì tí ì dé. Àní mò ń bọ̀ sẹ́ ẹ, mò ń bọ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Grace Chapel Ministry, mo ti da àwọn program yẹn síbẹ̀. Ẹ ya, ẹ má jà gba bẹ̀yẹn. Ẹ gbọ́, ẹ tún gbóhùn, ẹ gbóhùn daddy wa, ẹ gbóhùn daddy wa. Ńgbà tẹ́ ẹ mọ̀ nínú ìjọba yín pé ọ̀gbẹ́ni yìí, ẹ máa gbọ́ fúnra yín fúnra yín o, torí mo ti sọ pé sísọ tẹ́ ẹ fẹ́ sọ ọmọ ọba lẹ́nu pé báyìí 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 ni o, but mo máa ń sọ fún yín pé èmi kọ́, Ọlọ́run ni. Èmi kọ́ o, ẹlẹ́dàá ni, ọba tó láyé tó lóhun gbogbo. Elédùmarè, jẹ́wọ́ ara rẹ o bàbá, jẹ́ kí gbogbo ojú ó rí, jẹ́ kí wọ́n bá lè gbàgbọ́ pé Jésù lolúwa. A ò dẹ̀ jọba mi play mọ́mọ́ ṣeré kiri, jẹ́ kán gbóhùn Ọbásanjọ́ lè ní lórí ìrìn àjò àti ikú yìí gan. Mo fẹ́ kó gbọ́. Oh my God, what happened to? Okay, sorry, sorry, sorry. Torí àwọn tó ń pè wá gan, ẹ dákun, ẹ má máa fún mi wàhálà o. Mo ìmọ̀ pé mo ti fi sí fly mode, mo jáde pé kò play ga o, ga. Ọlọ́run á kó wa yọ. Mo máa play nsìn, èyàn ṣáà máa wò ẹ̀bí dá Ọlọ́run. Oya, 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 load, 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 load ẹ̀. Oya, daddy, ẹ sọ̀rọ̀. Daddy, sọ̀rọ̀ sókè. Daddy wa, ẹ sọ̀rọ̀ sókè.
Got a letter.
Ẹ máa gbọ́ daddy wa o, daddy wa ni o.
A letter from America in June 2006.
Ẹ bàbá Ẹ ṣáà dá daddy wa mọ̀.
Listing a number of people to be investigated. Atiku was one of them.
Adé, daddy wa ni o.
Atiku was one of them.
Daddy wa ni o.
That letter went straight to EFCC.
Mi ìfẹ́ tí ojú wọn péjì mi ni o. Kẹ̀kà rí díẹ̀ kẹfà pé ẹ ti rí ṣe dá daddy wa mọ̀, ẹ ti rí pé daddy wa ni.
I just 2006, listing a number of people to be investigated.
Káwọn ni mo lọ fọ́ọ̀jì ọ̀rọ̀.
Atiku was one of them.
Àwọn náà sọ fúnra wọn o.
Atiku was one of them.
Ààrẹ.
That letter went straight to EFCC. I just It was just shown to me because they will not be able to investigate my number two.
Number two.
Time I saying, okay, if we get this letter from America, so be And I could not, in good conscience, ask my number two to be investigated.
Àdádì náà ò dẹ̀ sọ pé òkè. Kò sí good conscience láti lè jẹ́ ká investigate number two.
Americans
Ah, ẹ ti fìyà jẹ wá pọ̀.
That he should be investigated, and that we cannot rule out. So at that time, politically, I needed to carry him along. Politically, I needed to carry him along. But I don't know whether he can go to America now.
Mo gbọ́ o.
Do you know? I'm asking you, do you know?
Gbọ́, Àtíkù ṣé lè lọ Amẹ́ríkà?
He travels to where?
Dubai.
To Dubai.
Daddy, Dubai náà lè lọ. Ṣé Àtíkù lọ Amẹ́ríkà? Àbí ẹ rí pé yànmọ̀yànmọ́ pọ̀ lórílẹ̀‐èdè? Òun náà ló tún padà wá tó lóun fẹ́ ṣe president. Àbí tàbá tún gbọ́ ti Wàsíù ńgbà ń bàbá wọlé, kí ló mú bọ̀dá Tinubu tó mò ń bọ̀ ń bẹ̀? Àní ẹ máa gbọ́ gbogbo ẹ̀rẹ̀ níkọ̀ọ̀kan. Mo lọ sàájọ lẹ́ni ni mo fẹ́ ṣàwàdà. Mi ò wá, èmi ò wá kóle kóle, mi ì wá kóle kóle. Mo wá ní fàájì lénìí ni. Ṣé ńgbà tán mọ̀ pé wọ́n mọ̀ pé Àtíkù terrorist ni, ẹ sì sọ pé ẹ̀ ń bá corruption jà, ẹ̀yin lè dẹ́ EFCC lẹ̀, ẹ ní kí EFCC ó má conscience àbí kọ́sẹ̀tì kí lẹ̀ ń pè é, kò lè jẹ́ kí bàbá ó kó probe Fúlàní. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ Yorùbá wà ń bẹ̀ o. Ṣé ẹ rántí àwọn tí bàbá tó bàbá rán lọ sẹ́wọ̀n? Ẹ rántí tí conscience ò jẹ́ wọn nígbà náà? Ẹ rántí díyà ńkọ́? Mo kà, ẹ má bínú kó mo sọ o. Díyà ńkọ́? Ọ̀gá ọlọ́pàá yẹn náà ńkọ́? Ta ló gbé? Ta ló gba gbogbo nǹkan ìní ẹ̀? Ọmọ Yorùbá mà ní. Ogun State tún ní wọ́n o, ṣùgbọ́n number two wọn, àwọn ò ní conscience, wọn ò ní conscience láti lè jẹ́ ká investigate ẹ̀. Ṣe rójú ayé àbẹ́ òrí Yorùbá? Mo gbé dí o. Ṣe rí àwọn kankan mi wà láyé yìí, mo náà ń ṣèpàdé lọ́wọ́lọ́wọ́. Torí kíni? Torí Yorùbá Nation. Wọ́n ní UN Secretary General meeting with Boko Haram visiting Nigeria. Meeting ni o. United Nations General Anthony kinikan inland Nigeria on Tuesday, land on Nigeria. UN ti délé. Màmá jẹ́ parọ́ fún yín, mò ń sọ̀tọ̀ fún yín. Tó bá máa dọ̀là, ẹ̀ rí gbogbo news. UN ti dé. Koiki, dìde, má sí mi o. Mọ́mì máa pín ọ̀rọ̀ yìí bí Koiki ó má sí mi o, a máa wú ọ. Ọ̀rọ̀ yẹn ti mú wọn yé, ó ká wọn lára, wọn fẹ́ gé lálẹ́ yìí bí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Ẹ ṣe jàre, màmá mi Adéyẹmí. Ṣé ọkùnrin ló wà bàbá obìnrin? Tàfà Balógun from Ìlá Ọ̀ràngún. Daddy ló petition wọn, daddy ló gbé wọn sẹ́wọ̀n o. Wọ́n gba gbogbo nǹkan ìní wọn o, ṣùgbọ́n wọn ò lè gbé, wọn ò lè gbé, wọn ò lè gbá ti kú ńgbà mọ̀ pé Fúlàní ó pa wá sórí oyè. Yorùbá ti ń ṣe àwọn ọjọ́ ti pẹ́. Àwọn ọba àná tó ti lọ, àwọn náà tọwọ́ bọ̀wé torí Sunday Igboho. Ọ̀ọ́bì, ẹ lè pa mí, mo ní ẹ lè po mí, ẹ kà ṣeré ni, ẹ lè po mí. Wo yẹ̀yẹ́ yìí ni wọ́n fi bá ti yín jẹ́. Ẹ gbọ́ dáadáa, mo ní UN ti dé Nàìjíríà, wọ́n wá parọ́, wọ́n náà wọ́n wá ṣe meeting Boko Haram.
Is that true? Nígbà tí Boko Haram bẹ́ orí èèyàn méjì, wọ́n tún bímọ, wọ́n kó yàn nú train, wọ́n tún bímọ síbẹ̀, wọn ò tún pàpà fi wọ́n lẹ̀. Ẹ mọ tó ká wọn lára jù, ẹ mọ tó ká UN lára, tó ká United Nations lára lẹ́nu òyìn ni pé you keep silent. Ó dùn mí pé mi ì rí fídíò yẹn. Oh my God! Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní kó lọ sí ẹ̀ wọnú ọmọ Great Chapel group lórí WhatsApp mi. Tẹ bá rí, ṣé Kòíkì wà ń bí? Bẹ́ẹ̀ pé Kòíkì ò sí nítòsí. Ó ní tẹ bá rí UN, à ń send message yẹn sí mi bíbá. Wọ́n ní UN ẹ tí mo sọ pé ó sọ fún mi lẹ́ẹ̀kan yẹn, òun ló tuntun send message sí mi. Ó ní UN Anthony Greek àbí kí náà pé Grok land in Nigeria on Tuesday. Ó ti dé Nigeria báyìí o. Rose visiting Boko Haram chapter in Maiduguri. We admit Boko Haram visiting by kìnìkan kìnìkan IDPS. Àwọn àti wà l'Ábùjá lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n òun náà ṣe pè pé kán lọ ṣe meeting. Ẹ gbọ́ ni. David, chairman, Lagos State House of Assembly Committee, informed publishing for the security and this rank of the kìnìkan with news agency NNN in Tuesday. Lagos State, according to him, type of presidential Nigeria needed 2023 Tinubu. Gbogbo wọn, wọ́n jọ wọ́n ti kóra wọn làbújá báyìí. Wọ́n wà làbújá bí wọ́n ṣe bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti wà frustrated, ẹ̀rù ń bà wọ́n báyìí torí pé wọ́n máa wó wọn nígi, wọ́n máa wó wọn lẹ́gba. Màdúgùrì náà gbà wá. Nígbà tí UN dé Màídúgùrí, wọ́n fẹ́ lọ fojú wọn rí pé ṣé lóòótọ́ ni nǹkan táwọn Kòíkì ń sọ àbírọ́. Mami, ẹ má já sí mi, ẹ já máa kó fún wọn pé òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Wọ́n tí n bá fi kan wọ̀nyí mi kàfẹ́ láìkí máa ṣó àwọn kìnìyẹn yẹn. Ọkọ àtìyàwó sójà tó dáa, wọ́n dẹ̀ bẹ́ orí wọn. Mélòó mélòó nínú ìrìn àjò tá à ń bá lọ yìí? Ẹ gbọ́, ṣé ó wọ̀ sí báyìí ní wọ̀dà Wàsíù? Àmà ẹ máa gbọ́ ni àmú máa play Wàsíù lẹ́nu, pásítọ̀ máa play Wàsíù. Ẹ máa gbọ́, máa play Wàsíù fún yín. Mo fẹ́ kẹ́ ẹ jó Wàsíù dáadáa báyìí. Ṣé sẹ́yìn náà máa gbórin? Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ti bọ̀dá Àtìkù ńgbà náà tóun náà bọ̀dá Àtìkù olè.
I swear. Committed. Short story is that I am committed to privatizing The long and short story is that I am committed to privatizing NNPC.
Ọ̀ya, ọ̀ya, sọ ti.
I said it.
Are you normal? Are you
I swear, even if they are going to kill me, I will do it. And I'm also not going to enrich members of my family, but my friends. Are my friends not entitled to be enriched? Are my friends not entitled to be enriched? Are my friends not entitled to be enriched?
I am warning you.
Ẹ gbọ́.
Don't make any mistake of choosing any PDP candidate.
Ẹ gbọ́ Buhari. Ẹ wọ wọ́n lè.
What they will try to do is to cover the theft they have committed against the nation.
Mọ́mí máa tẹ love, tẹ like. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Àdíyẹ̀yẹ́ la wá ṣe lálẹ́.
The long and short story is that I am committed to privatizing NNPC. I said it.
Ó yá, tún wí mí.
I swear, even if they are going to kill me, I will do it.
Ó yá. Dábàá máa pa. Wọ́n dẹ̀ máa pa ẹ́ tẹ́lẹ̀ náà ni.
Members of my family, but my friends. Are my friends not entitled to be enriched? Are my friends not entitled to be enriched? Are my friends not entitled to be enriched?
Àwọn friend ẹ̀ wà ìtáìtù. Àwọn friend ẹ̀ Yorùbá ló ń bá wí o. Wọn ò gbọ́dọ̀ lọ́wọ́.
Don't make any mistake of choosing any PDP candidate. What they will try to do is to cover the theft they have committed against the nation.
Ó mà ṣe o.
Ọwọ́ ti bà wọ́n, ọwọ́ ti bà wọ́n, ọwọ́ ti bà wọ́n. Mummy Yorùbá Nation, ẹ máa tẹ̀, ẹ máa like ẹ̀. Ẹ rí àwọn nǹkan mi wà tó jẹ́ pé kò yẹ kí ó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, but torí pé a ò mọ̀, a ò mọ̀ kankan, ìrìn àjò wa ó ti mẹ́hẹ̀, torí pé Yorùbá wọn ò fẹ́ràn ara wọn. Yorùbá, a ò fẹ́ràn ara wa. Yorùbá, a ò fẹ́ràn ara wa. Mo tún sọ, Yorùbá, a ò fẹ́ràn ara wa. Why will we make jealous ourselves? Kí ló dé tá à ń jealous ara wa? Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ó dàbí comedy, kì í ṣe comedy. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ bí ọ̀rọ̀ Yorùbá ṣe rí nìyẹn o. Ẹ máa gbọ́ o. Ìwà ní màmá wa, à ń pariwo lẹ́nìí pé a fẹ́ kú o. Àwọn kankan mi wà. Ok, má jẹ́ n play because ó máa dàbí pé mo sọ̀rọ̀ sí àwọn kan ni. Mi ì ní ṣe bẹ́ẹ̀, but I will find something to do for that. Ẹ jẹ́ tún wá bí mi play, torí tí mo bá play ọ̀rọ̀ yẹn, kò sẹ́ni tí kò ní bá wí. Mo fọlọ́run ṣẹlẹ́rìí, ṣùgbọ́n àwọn tán wà nínú group wọn á rí. Ṣé mi níbi tí monkey ti kọrin yìí?
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on away next time. Bye guys, catch you in my next video. Bye guys.